Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Today na special day, we gather round. Deacon Joseph Okediran, your crown dey shine. 85 years, Baba still dey strong. Wisdom like river, your life be our song. From the streets of Oyo to the world so wide. Your legacy dey spark, e dey lift our pride. Ajisebi Oyo Radio dey blast am loud. Lumotech Media, we dey make you proud. Happy birthday, Deacon Joseph. Oya celebrate o. 85 years, you dey glow, glow, Baba glow. Ademola Adeleke bring the love, oh. We dey dance, we dey sing, make the joy overflow. Oya move your body, let's go. Deacon Joseph, you be star, you dey show.
Ẹni tí ó máa ń gbàdúrà láti ọjọ́ tèmi ti mọ̀ wọ́n, àyí láàárọ̀ ọjọ́ kan ká mọ́ gbàdúrà láàárọ̀, a sì lọ sùn lálẹ́ ká mọ́ gbàdúrà alẹ́. O sì lè lọ kí wọn nígbà tá a ṣèyàwó táwọn náà tún máa ń ta kúrò nílé tán. Nígbà bá fẹ́ lọ ẹgbẹ́ aláṣẹ sí sàwádà ní ti lè fẹ́. A tún gbàdúrà ni. Bàbá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n máa ń ṣiṣẹ́ gan àti àwọn àti mọ́mì Ọlọ́run ló mọ bí ó ṣe mú wọn pọ̀ tó ní mọ́mì wa náà. Ègbò iṣẹ́ ni wọ́n. Ẹ̀jẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni. Láti ilẹ̀ àwọn méjèèjì torútorú láyé bàtà wà lọ́jọ́ wọ́n máa ń gbaṣẹ́ télọ̀ ní mọ̀ bóyá àwọn ọmọ òkè wọ́n gbaṣẹ́ télọ̀. Wọ́n ó jọ rán aṣọ ìgbẹ́ tòrútorú títí yóò fi mọ́ ni. Wọ́n sì lọ bí iṣẹ́ lọ́jọ́ kejì kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe bí ọmọ ta. Lẹ́yìn eléyìí, daddy jẹ́ tó nífẹ̀ẹ́ ìyàwó wọn. In fact, èmi máa ń respect ọkùnrin tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ gan. Wọ́n jẹ́ ẹnìkan tó yẹ pé ẹ lè fi mummy bàbá yìí ṣeré o, bọ́n ṣe wà ní. Wọ́n fẹ́ràn mummy pátápátá. Ìfẹ́ tó wá ní fún wọn yẹn, òun náà ni wọ́n wá ní sí àwa yìí náà tó fi jẹ́ wípé wọ́n make sure wípé gbogbo àwọn ọmọ lẹ́yìn mummy, gbogbo wa náà make sure pa kàwé. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ pọ̀. Àwọn mo fẹ́ sọ some of the sayings daddy. Daddy ò ní, "I hate wastage." Wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ náà bá ti pẹ́ waste oúnjẹ. "I hate wastage. I hate, I decry wastage." Daddy tó bá sọ̀rọ̀ wọ́n á ní, "Don't worry, water will find its own level." Praise the Lord. Ẹ̀mí yóò kún o. Ó pọ̀ daddy ní library. Ọ̀pọ̀lọpọ̀ ìwé àti ilẹ̀ tuntun àdébè. Gbogbo àwọn ìwé ńláńlá God seed of food nínú library wọn mo ti kà.
Praise the Lord. Hallelujah. Ẹ bá ní kọ́ máa sọ máa sọ náà. We are giving testimony about an honorable vessel of God. The man who loves God, he loves evangelism. He loved the word of God and the works of God. He's a man of peace. He's a man bearing the fruit of the Spirit. Blessing. He's a cheerful giver, an encourager, an administrator, a mobilizer, humble guy, a team player with great value. He's a great influence and organizer. I know all this through our interaction. Nígbà tí Ọlọ́run dá Kántọ́jà Society the Disciples of Christ sílẹ̀, àwọn ní bàbá wa. Wọ́n make everything easy for the world. The man, this man today, ọ̀pọ̀lọpọ̀ today, he loves youth. Wọ́n jẹ́ wà ní ẹ̀ma wọ́n wà ní EC church tó gbogbo sílẹ̀. Àwọn tẹ̀lé láti evangelist, àwọn àti àwọn ministers of God káàkiri. Tá a bá ti lọ gba àyè ní EC church sí ìgbà yẹn náà ló kọ́ ní dákọ̀ your move to this church. Wáyé no, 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 no. Bàbá ó lè dìde inú EC. Wọ́n ní ṣe bí tí àwọn ọmọ yìí béèrè ní space fún òbí owó lọ́wọ́ yìí. Wọn ò ní ẹ fún àwọn ènìyàn space ni. Ṣé space ni? Ọ̀yà gbà yìí.
And God used it for so many people láti fi bless. When they are holding meeting, ìyá jókòó síbẹ̀. Àwọn máa ń kó ní meeting yìí. A máa kó gbogbo ìgbà tí a fi gbàdúrà, àdúrà máa ń pọ̀ tí wọ́n bẹ̀. Hallelujah. All this I stated, pé ah, ọmọ wa ẹ̀ wọ́n náà wá ti ṣe nígbà tí a ti jọ wà ní search committee.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba.
Lórúkọ ńlá Jésù Kristi ló wọ́n mọ̀ wá pẹ̀lú yín. Ayé lórúkọ ńlá Jésù yóò kún fún ayé. Lórúkọ ìjà Ọlọ́run kulẹ̀, Ọlọ́run ìjà ẹ̀ kulẹ̀, lórúkọ ńlá Jésù Kristi ẹ̀ mọ̀ nípa ní ọmọ sí. Inú yóò máa gba yọ ọjọ́ ọmọ lórí ọmọ lórí ọmọ lórí ọmọ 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 ìdí ní ọjọ́ Jésù. Ayọ̀ ìṣàkóso lórí ìyá ìyàwó yìí. Ha! Mama, thank you. Thank you. Thank you. Ìtẹ̀ ẹ̀sìn fún bàbá wa, Ọlọ́run nìkan ló lè reward you, and God Almighty Father will reward you answer in the name of Jesus. Nígbà tí a ti ẹ̀rẹ́ giving committee, this is an encourager. Wọ́n náà something from him. Tó o bá belong sí any committee anywhere, tó o bá ready láti give yourself, tó o ready láti give your money, that committee will not function. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ church lọ. Most time, tó bá kù ní ẹ̀ka tó àbójú ẹni sùúrù, wọ́n á di àárín. Àwa tá a wà ní committee la mọ̀. The Almighty God will continue to make joy your portion at all times in Jesus' name. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni a fẹ́ sọ nípa bàbá? A lè ya Ọlọ́run kúrò nínú ìgbésí ayé wa. Ọlọ́run yẹn yóò máa dáàbò bò yín, máa dáàbò bò àwọn ọmọ, yóò dáàbò bò ọmọ àti ìran lórúkọ Jésù. We thank God for this period. We give glory all to the Almighty God. Father, we say thank you. Pé a ní irú bàbá báyìí láàárín wa, ẹ pè fún wa. Nínú ayọ̀ àti àlàáfíà ẹ pè fún wa. In Jesus' precious name. Amen and amen.
Àwọn ọmọ bàbá tí wọ́n testify, please, ẹ allow kí wọ́n wá. From that, we now proceed.
Gbogbo nǹkan tá a ti ń sọ nípa bàbá, ó ṣe rí nìyẹn. Bàbá jẹ́ olùṣọ́ àgùntàn, wọ́n tún jẹ́ àgùntàn, nítorí pé àbùdá àgùntàn ó ń bẹ lára wọn. Ẹni ọ̀wọ̀ ni wọ́n, onísùúrù ni wọ́n, ẹni ọlá ni wọ́n. Ìyẹn ló jẹ́ káàtì tó lè fẹ́ wọn. Daddy, mommy, you are wonderful. In all area you are wonderful. No.
Merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba kan má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. Merciful God. Merciful God.
We, your grandchildren, Adebayo, Oluwatomiwa, Oreoluwa, Fiyinfoluwa, Ayomide, Toluwanimi, Ayomikun, Israel, Emmanuel, Taiwo, Kehinde, Ayoluwa, and Shemilore, come together with grateful hearts to celebrate you, honor you, and thank God for the incredible gift you are to us all. You are more than just a grandfather. You are our teacher, our advisor, and our constant reminder of what it means to live with purpose, dignity, and grace. Through every season, your wise words have been our comfort and our compass. You have shown us what it means to serve God and to build a good, godly family. You have taught us what a good and God-fearing and loving family man looks like, which we all appreciate and cherish.
We treasure the quiet moments we share with you, your stories full of life lessons and gems of wisdom, your warm laughter and your subtle jokes with us, your calm and steady presence you bring. Both you and Grandma have taught us by example to walk in integrity, to serve others, and to place our faith in God above all else. Grandpa, we are proud to be your grandchildren. We are honored to carry your name, your values, your legacy, and your love into the future. And today we thank you for the seeds you have sown, the sacrifices you've made, and the endless love you continue to give. Happy birthday, Grandpa, and may God continue.
Representative Deacon. Kábíyèsí sir.
Praise the Lord. Praise the living Jesus. Màmá wa nínú Olúwa, kì í kí n tó sọ̀rọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn bàbá mi tí wọ́n kó àwọn orí adé sọ̀dí wá, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀. His Royal Majesty Ọba Adékúnlé Oyèlúdé Makama, Commander of the Order of Niger. You are welcome, Kábíyèsí. Kábíyèsí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin orí adé, ẹ̀yin bàbá mi tẹ́ wáyé wá sí. Mo kí yín o, adé apẹ́ lórí, ìlẹ̀kẹ̀ apẹ́ lọ́rùn, ẹṣin ọba á jẹ̀kó pẹ́. A quick one, mo kí gbogbo àwọn èèyàn wa, every one of us here, and on behalf of my wife, Mrs. Barrister Dr. Olubunmi Adeleke, and all the children, Mrs. Seyi Okediran, Mrs. Seyi Olagbenro, my sincerest apologies. Sincerest apologies. My brother is here, is a wonderful husband and a loving husband. Engineer Bayo Olagbenro, and in absentia, Mr. Mayoko Okediran and Ibukun Okediran and the wives, children. Kíákíá, mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí nípa bàbá. Àwa méjì la mú òdòdó nílé bàbá àti màmá. Àwa méjèèjì yìí, ìfẹ́ tí bàbá ní sí wa ó kọjá òye àwa gangan, nítorí pé bàbá wà outwardly disposed to us and is one super father, one solid man, quiet, unassuming, and always ably supported by the wonderful woman of inestimable value, Mama Ruth Ọlátúndùn Òkèdìrán. Màmá, ẹ ṣeun o, ẹ kú ìtọ́jú bàbá mi, ẹ kú ìtọ́jú bàbá mi. Ẹ nínú ọlá, nínú ayọ̀, nínú ìdùnnú, nínú ìfọ̀kànbalẹ̀, ẹ pẹ́ fúnra yín. Ẹ ṣeun gan ni o. And fún gbogbo àwọn ìjọ, ah, ẹ ti ẹ in fact, I really don't want to say much. I know my wife is going to say more about that. Bàbá ti dára sí wa jù, and àwa náà fi ẹ̀mí ìmoore wa hàn, a fi ẹ̀mí ìmoore wa hàn. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ nítorí pé àsìkò tí àwọn bàbá wa nínú Olúwa. And a quick one, just last one, I want to recognize the presence of my very good friend from Manchester, United Kingdom, a pastor in the Church of God, a wonderful man who has always been with us from the very first day I met him over 50 years ago in Manchester, United Kingdom. Pastor Matthew Olabode, please stand up for recognition. Please stand up. Just wave to the Lord. Just wave to the Lord. Thank you very much, Pastor. You have been a wonderful man, and God bless you.
We are moving to the next item. Lórúkọ ńlá Jésù Kristi, ọjọ́ alẹ́ yìí yóò máa dára sí.
Thank you. Ah, tí bá ní kí n máa sọ pé àbá, ṣùgbọ́n we don't have time on our side. So.
Yes, come up, come up, come up. Evangelist. Owó ẹ̀yẹ. Praise the Lord.
Hallelujah.
Bàbá, màmá, ẹ lọ jókòó. Tí evangelist bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, wá wù yín ẹ dìde gbà yẹn. Amen. Hallelujah. Lákòókò yìí, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rí rere tá a ti gbọ́ nínú ayé bàbá. Nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá sì gbọ́ ìlú àtòrin tó dáa, téèyàn fi yin Ọlọ́run, orí èèyàn máa ń wú ni. Orí èèyàn máa ń wú débi wípé yóò fọwọ́ kán èèyàn lápò. And that is why we place all these offering box or boxes. So torí náà, evangelist ń bọ̀, she's here already. She's going to lead us in the praise hour again. A retí wípé gbogbo wa á fi dídára Ọlọ́run hàn láti bá ìdílé bàbá yọ̀. Tá a bá ti tó wá, ẹ má jẹ́ ká occupy iwájú yìí, ẹ fi bàbá àtàwọn ọmọ rẹ̀.
If you are here to celebrate with our grandfather, please, I want you to just wave those hands to the Most High God and begin to worship His name because He is God. And beside Him there is no other God. I want to celebrate Daddy in the house. I want to celebrate all our fathers. Orí adé, God bless you, sir. Ẹ pẹ́ fún wa, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́, ẹṣin á jẹ̀kọ ọba pẹ́. And I want to celebrate the entire family of Okediran. I want to say God has been so faithful to you, and you do not have any reason than to just give thanks to Him today. And are we ready to do that? Daddy, congratulations, sir. Mommy, congratulations, ma'am. And to all the entire church, congratulations to us for witnessing this precious day. And I want to celebrate all the men of God in the house. God bless you, Mommy and Daddy, for the privilege. I can never take this for granted. God bless you, sir. Hallelujah. Daddy, this song is for you. Ó ní nígbà táyé sọ wọ́n tán, ó gbé wọn dìde. Nígbà tó dàbí pé ìrètí ti pín, ó ní àwọn ìkórìtà kan mọ́ mi tẹ̀ ẹ́ dé gbà yẹn àti dájú tẹ̀ wọ́n pé ṣé màá tẹ̀lé continue, ṣé ìgbéyàwó ìgbọ́n máa continue? Kò sí nọ́mbà tí ìyàwó máa ní disagreement. Ẹ máa wò pé àwọn ìlàkọjá ìṣàlẹ̀ máa borí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dúró fún yín. Aṣọ ẹ̀gàn lára mi, ó sì wá dá aṣọ ògo. Bàbá nu mi jẹ́ mi nù, ó tún ìtàn ayé mi kọ. Mo wá dàbí ẹni tó mọ̀ ọ́n ṣe. Agbára kọ́, ipá mi kọ́, àánú ni mo rí gbà o. Ẹ bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Nígbà tí ìrètí pin fún mi,
Ẹ bá mi kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ẹ káàbọ̀ sínú ìsìn àjọyọ̀ yìí. Ẹ pé wọn ò ní wá lásán o. Ẹ wá sọ fún wọn pé ẹ̀mí tí wọn náà gùn yóò sì dára fún yín. Hallelujah. Mo kí bàbá wa na all the way from the United Kingdom, Bàbá Pastor Matthew Olabode, you are welcome, sir. Thank you. We are glad to have you and you are welcome. Òbí yín, ẹ kú tọ́jú wọn. Ọmọ rere ó tọ́jú ẹ̀yin náà. Ẹ sàmì dáadáa. Ṣé rí èyí tẹ́ ń ṣe yìí kì í sábà wọ́pọ̀. Mo sì fẹ́ sọ fún gbogbo wa, à ń kọ́ ní kúùlì káṣírí owó tó tú. Àmì kí bàbá àti màmá ó mọ̀, ṣùgbọ́n gbọ́ Ọlọ́run wa, a nílò information, àṣírí padà tú. And that is why àti bàbá àti màmá fi padà mọ̀. If not, àbákẹ́wọ́ sọ fún wọn lẹ́yìn, àbákẹ́gbẹ́ wọn wá chọ́ọ̀chì nìkan ọba tí mọ̀. Ṣùgbọ́n àṣírí ọ̀pẹ ti tú. Mo sọ lẹ́ẹ̀kan sí sínú ayé yín, ẹ̀yin ọmọ. Ọmọ rere yóò tọ́jú ẹ̀yin náà. Bẹ́ẹ̀ tí ń ṣùgbà àwọn bàbá àti màmá yìí, ọmọ rere yóò ṣùgbà ẹ̀yin náà. Yóò dára fún yín. Bẹ́ẹ̀ tí ń dá wọn, tẹ́ ń dá wọn lọ́lá láàyè. Tí èsì pé nígbà tí wọ́n bá lọ tán láàmú bẹ̀rẹ̀ sí pa màlúù, pa oríṣiríṣi, pa ràkúnmí. Èyí ẹ̀ ṣe yìí nísìnyí, àwọn náà jẹ́ ń bẹ̀. That is one of the honour tí bàbá àti màmá Òkèdìran ní. Ó dẹ̀ jẹ́ pé mi àti màmá à ń jà, ìdí mọ̀gbà tá a parí ìjà wa. Ṣùgbọ́n ògo ní fún orúkọ Olúwa. Ọwọ́ Ọlọ́run yóò wà lára yín. Ẹ sì máa ṣe rere. Gbogbo bí tẹ́ wà, ààbò Jésù yóò dájú lórí yín. Yóò dára fún yín o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ìjókòó yìí wà fún gbogbo ọlá fún Ọlọ́run nínú ayé yín. Nítorí wípé bàbá ń béèrè àṣírí ìgbé ayé yín, mo mọ̀ pé Ọlọ́run ni. Kò sí àṣeyọrí kan tẹ́yin ṣe láyé táwọn ọmọ wa wò pé ó yẹ káwọn ó ṣe àjọyọ̀ rẹ̀, bí ó jẹ́ pé Ọlọ́run ló ṣàtìlẹ́yìn fún yín. Kì í kú sí ẹ̀yin nìkan. Àwọn mìíràn bẹ tá a jọ bí yín lọ́jọ́ orí kan náà, ṣùgbọ́n tí wọ́n ń bẹ láyé bí aláìsí, tí wọn ò nípa. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ̀yin lórí ọ̀fẹ́, ẹ bímọ, ọmọ tún bímọ, ọmọ ọmọ, ẹ̀rí tí gbogbo èèyàn ń jẹ́rìí, ẹ tún ní ìgbé ayé ìwà bí Ọlọ́run. Ó jẹ́ ayọ̀ wa láti mọ̀ yín. And I'm so glad to be your pastor. It is a kind of high honor for me to have you as one of the church members. Bàbá àti màmá, á rí yín pẹ́ o. Ẹ̀mí yóò gùn fún wa o. Bíbélì ní ẹ̀yin lẹ ṣáájọ in Isaiah 62 verse 9. Ó lẹ́yìn lẹ ṣáájọ. Bẹ́ẹ̀ tí ń jẹ́ kò ní kàn mọ́ yín lẹ́nu. Giving you Psalm 92. Psalm 92, verse 12 to 14. For this celebration, kà báyìí. Ó ní olódodo yóò gbà bí igi ọ̀pẹ, yóò dàgbà bí igi kédárì Lẹ́bánónì. Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa yóò dà ní àgbàlá Ọlọ́run wa. Wọ́n ó sì máa so èso síbẹ̀ nínú gbogbo wọn. Wọ́n ó sanra, wọ́n sì máa tutù níní. Bẹ́ẹ̀ ni yóò rí fún yín. The English version says the righteous will flourish like a palm tree. They will grow like cedar of Lebanon, planted in the house of the Lord. They will flourish in the courts of our God. They will still bear fruit in old age, and they will stay fresh and green.
Baba, Mama, you will stay fresh. You will stay green. Till eternity, you will stay fresh and you will stay green, and it shall be well with you. Lábẹ́ eléyìí, lábẹ́ ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sọ fún yín wípé ẹ máa gbilẹ̀ sí nínú oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ògo ni fún orúkọ rẹ̀. Àkókò mìíràn ní tó lè gbè wá níjà. Láti ṣe àjọyọ̀ ìgbé ayé tó nítumọ̀ nínú ayé bàbá wa Òkèdè. Olúwa, ẹ lò ó láti rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́kàn sókè láti gbé ayé tó wù yín, tó bu ọlá fún yín. Gbogbo ní fún orúkọ rẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. I want to tell us ṣe àjọyọ̀ ìgbé ayé tó nítumọ̀ yìí. Mo fẹ́ lè sọ fún wa pé ìtẹ́lọ́rùn àti ìwà bí Ọlọ́run òun ni àṣírí ẹ̀mí gígùn. Tẹ́ bá wo ìgbé ayé bàbá wa Òkèdìran dáadáa, you all agree with me that this is the secret of the man we are celebrating. Wípé even pẹ̀lú bọ́jọ́ orí yín ṣe tó, tá a bá rí àwọn míì tí ò tó yín, a tún máa ń gbàdúrà ẹ̀mí gígùn fún wọn. Bàbá, the way tẹ́mi rí yín that prompt me to say still flourishing in God's grace, in trials and consistency in walking with God. I know this and I celebrate this in your life. At all times we see that living faith in you and your wife. We see that courage whenever we are facing any challenges. And we could see that consistency in your work with God. I pray you will not be deformed. The Lord will sustain you. Continue in Him. Ṣùgbọ́n mo fẹ́ fi Jésù bẹ̀ wá. Ó yẹ ká máa rí àwọn ìjókòó yìí, ká máa celebrate 80, 85, ká máa celebrate 90, 100. Sọlọ́run ò lè ṣe ni. Ṣùgbọ́n jẹkújẹ tá à ń jẹ yìí kọ́. Mùkúmu tá a mú tá a láwọn gbádùn ayé yìí kọ́. Bàbá tó kú níbi ẹnì kan kó wọn celebrate bàbá Òkèdìran ló wà bẹ̀rẹ̀ sí ló mú gbogbo. Bàbá òkan ló gbogbo ló mú wọ́n ló wù ọ́ tó mú gbogbo ológbogbo. So, a life well lived for Christ remains fruitful at every stage of life. You must know this. If you live well for Christ, you will remain fruitful to eternity. So I want to appeal with us. Enough is enough wasting our lives at tender age. Let's commit to a life pleasing life and let's use the totality of our life to please our Creator. Let us work, let us continue working with God with all sincerity, with all humility. Let us continue working with Him, do away with every sin that may cut short our lives. Than an enjoyment. Pé no, wọ́n gbádùn ayé. That's not part of enjoyment. Go, come and ask Baba Okediran.
What is the secret of your life? What is the secret of this long life? Baba will tell you, I know he will tell you. Somebody is sending message to bàbá. Ó wá sọ fún bàbá pé kó má jẹ́ kí màmá ó mọ̀. Can you just imagine? Ṣé mọ̀ pé bí ó bá ti rọrùn tó tutù láwọn míì máa wá káàkiri? That is why I warned Baba before this time. Ó ti pẹ́ jù. Mo sì mọ̀ pé ẹnìyàn ọ̀ma ni ọmọ pé wọn ò ṣe é yà. Kò mọ̀ ní mọ̀ pé wọn ò ṣe é yà. Just because this family is so so pleasant to that person, ló wá ti rò pé this is an avenue to come in between. Mo sì mọ̀ pé Jésù ló gbé yín ló ní fi yín lẹ̀. So torí náà, this is a good example going between us. If you have your wife, stay and faithful to your wife. You have your husband, stay and faithful with your husband. Gbogbo àwọn nǹkan tí ìjẹ́kẹ́mi ogun nìyẹn. Lórúkọ Jésù yóò dára fún wa. Bàbá àti màmá, congratulations. My brother and sister, congratulations. Ọmọ rere tọ́jú ẹ̀yìn náà. Jésù dára fún wa. Hallelujah. This is the word of God.
Bàbá, májẹ̀mú kan ó bàjẹ́ lórí yín, májẹ̀mú yẹn ò ní padà mọ́. Ṣó ti yé yín bàbá? Kò ní padà mọ́. Mo ní kò ní padà mọ́. Bàbá tí mo gbà ó lè mọ yẹn nìkan níbi ìbọn tó yé bàbá. Àwọn àmì tí wọ́n gábà fún wọn ni wípé ṣé ẹ mọ̀ wípé bí bàbá ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn náà lè ní nǹkan kan tó ń bọ́ lọ́wọ́ sọ lọ́wọ́lọ́wọ́ wípé Olúwa, wípé nǹkan yìí mo fẹ́ kó o ṣe tó jẹ́ ẹ̀kọ́ ọkàn mi kí n tó kù láyé. Tí bàbá sọ wípé, ah, Olúwa, ó ti ṣe kí ni o, ohun tí mo béèrè yìí ó ṣe kí ni o, ó ti ṣe é. Ó sì kú mo lè máa sọ ká fi ìmọ̀ ṣọ̀kan ká padà bàbá wípé ohun tí bàbá ń gbàdúrà fún yẹn, ohun tí ìdílé wọn gbàdúrà fún yẹn tí wọ́n ń wà yẹn, kọ́nà kó ṣe kí ni o, kọ́nà kó dá wọn lóhùn. Bàbá, mo gbàdúrà fún yín, ohun tẹ́ ẹ̀ wá yẹn sẹ́, lórúkọ Jésù, Olúwa dá yín lóhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àdúrà mi ìta máa gbà nísìnyí wípé bàbá, ẹ ò ní fojú sunkún ọmọ kankan o. Ẹ jẹ́ ká gbàdúrà fún ọ wípé bàbá ò ní fojú sunkún ọmọ. Àgbà tó báyìí wípé oore ọ̀fẹ́ yẹn kọ́lọ̀ kó fẹ́ yẹn náà, wípé Olúwa fún mi ní oore ọ̀fẹ́, má jẹ́ kéyìí náà kú lérèwérèwé. Olúwa fún mi ní oore ọ̀fẹ́. Bíbélì wípé ó ní èmi yóò kú kíkú kan bí kò ṣe yíyè láti ròyìn ògo Ọlọ́run. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni ní bíbá yìí lọ́wọ́lọ́wọ́ báyìí tá a ti kọ májẹ̀mú ikú fún pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù? Lórúkọ Jésù, májẹ̀mú ikú yẹn, májẹ̀mú ikú yẹn kò bàjẹ́ lórí ẹnikẹ́ni tó wà ní bíbá yìí. Májẹ̀mú ikú, májẹ̀mú àìsàn, èyí tó lè dá ẹ̀mí ẹ légbodò, èyí tó lè dá ẹ̀mí ẹ légbodò, èyí tó lè dá ẹ̀mí ọkọ ẹ légbodò, èyí tó lè dá ẹ̀mí aya ẹ légbodò, ó yá, májẹ̀mú yẹn kó máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa bàjẹ́. Ìtẹ́ bá fẹ́ kọ́ lóun ṣe fún yín, Olúwa sì ṣe, Olúwa ṣe. Èmi kọ́ ni màá ṣe, Ọlọ́run ni ó ṣe. Èmi ò kàn gbàdúrà ní, Ọlọ́run ló máa yanjú yòókù. Mo sì máa yí pé Ọlọ́run yìí kò ń ṣe kí ni o, kò ń disappoint. Mo fẹ́ kó béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ kọ́ Ọlọ́run ṣe fún ọ lónìí. Ṣe Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Jésù Olúwa wa.
Pé ìgbà tí mo wẹ̀yìn, tí mo rí rántí ibi tí mo ti bẹ̀rẹ̀, ah, ó lágbára, torí pé ọmọ àgbẹ̀kù àbá ni mí tí ò mọ nǹkan kan. Oko ni mo sì ń lọ tí mo fi di ọmọ ọdún 10 kí tíṣà kan tó já mi gbà lẹ́yìn bàbá mi pé mo ní láti lọ iléèwé. Èyí sì ni ìbẹ̀rẹ̀ àyípadà nínú ìrìnàjò ìgbé ayé mi. Ìgbà tí mo kàwé débi tí wọ́n lè rán mi dé, tí mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, tí mo tó ẹni tó yẹ kí ó lóbìnrin, mo tún kó wàhálà tèmi, torí pé mo gbé obìnrin kìíní, àjọrìn díẹ̀, ó dà mí. Mo gbé kejì, àjọrìn díẹ̀, ó dà mí. Mo wá sọ pé kí láǹfààní pé a wá ọmọbìnrin, a wáyàwó nínú ìjọ Ọlọ́run? Nítorí náà, n ó kúkú díjú, n ó bọ́ sáàrin ìjà, n ó kàn mú kan tó mi bá kàn tẹ̀, n ó sì fẹ́ gẹ́gẹ́ bí aya, torí pé gbogbo wọn bákan náà ni wọ́n rí. Àkókò yìí ni Ọlọ́run wá fi títóbi rẹ̀ hàn, ló sì fi jíjẹ́ olótìtọ́ rẹ̀ hàn. N ò bí Ọlọ́run ṣe ṣètò rẹ̀ kò yé mi, ṣùgbọ́n Ọlọ́run wá rán arábìnrin mi sí mi. Èyí tí ó jẹ́ aya mi lónìí, mo gbé Ọlọ́run ga nínú ayé rẹ̀, nítorí wípé ìrìn àjò tí mo ti rìn kí n tó pàdé rẹ̀ ó lágbára. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé n tóun ó fún mi ojúlówó ni, ọmọge Ọlọ́run wá mú wá síwájú mi. Mo sì fẹ́ ọmọge, mo fẹ́ ọmọge ní ẹni ọdún 24, ọmọge ni. Pẹ̀lú ọ̀nà wúńdíá, wúńdíá, ìjọba ìgbàgbé sọ nípa wúńdíá, ọmọge tí kò mọ ọkùnrin rí. Ìgbà tí eléyìí wá sí ayé mi, I am telling the untold story of my life. This is the untold story of my life. Ìrìn àjò tèmi kò mọ́ tó báyẹn, ṣùgbọ́n mo mọ̀ wípé mo forí máyìn náà síbẹ̀síbẹ̀. Ṣùgbọ́n ìrìn àjò tèmi ò mọ́ débi pé mo lè sọ wípé tí mo fi gbéyàwó mo mọ obìnrin. Ṣùgbọ́n mo rí obìnrin tó yẹ pé tí ó fi fẹ́ mi kò mọ ọkùnrin. Ẹ̀rí yìí ó jẹ́ ìpèníjà fún mi wípé pẹ̀lú èyí tí Ọlọ́run ṣe yìí, èmi náà ó ṣèpinnu láti dúró. Ìgbà tí mo ń ṣiṣẹ́ ní IITA, mo ní ọ̀rẹ́ kan lájọ wà mẹ́ẹ̀. Ó ń sọ testimony ìgbé ayé ẹ̀ níta tí ń ṣiṣẹ́. Ó ní òun ti wà gẹ́gẹ́ bí ẹni tó níyàwó fún 19 years, òun ò lè mọ obìnrin míì. Ẹ̀rí yẹn ó challenge mi, mo ń wòra pé ṣé mi lè mara dúró báyìí for 19 years? But mo bá Ọlọ́run dá májẹ̀mú pé God helping me. I am able to say today that because of the faithfulness of God in my life, since the time I met my wife, I too had not known any other woman till today. Ọlọ́run kò mí nítorí pé ó jẹ́ ọwọ́ Ọlọ́run nínú ayé mi. Ọmọ babaláwo ni láti ilẹ̀, ṣùgbọ́n ní àkókò kan ni Ọlọ́run mú ìyípadà wá sínú ayé màmá ẹ̀, tó sì ran òun náà tó di ọmọ Ọlọ́run. Ìgbé ayé rẹ̀ ó wá ru tèmi sókè, ó ru tèmi sókè, láti ń gbé ìgbé ayé wa bọ̀. This woman is a pillar, is a strong pillar in my life. I want to celebrate Mrs. Eyitayo Okediran. Tí mo di ẹni ọdún 85 lónìí tí mo sì ń ṣàjọyọ̀, nítorí pé Ọlọ́run rán sí mi gẹ́gẹ́ bí olùtọ́jú mi ni. Torí pé gbogbo ọ̀nà lọ́lọ́run fi lò ó fún mi nígbà ara líle, nígbà àìsàn. She has been a strong pillar.
Behind me. It's the hand of God in my life. I celebrate her. Ìwọ náà ó dàgbà, ó dògbò nínú fún ara tó péye. Wọ́n sọ fún ìjọ Ọlọ́run wípé ẹni bá gbẹ́kẹ̀lé Ọlọ́run láàbò lọ́rùn ayé, ẹni bá fìfẹ́ wo Jésù kò sẹ́rù tí dààmú rẹ̀. One more thing mo fẹ́ sọ torí àkókò ti lọ, ó ní wípé kò sẹ́ni tí gbẹ́kẹ̀lé Ọlọ́run nìkan tí rí ìdójútì. Nínú ìrìn àjò ayé mi, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti má wo ibòmíì, láti má ní Ọlọ́run mìíràn pẹ̀lú rẹ̀, láti má wá ìrànlọ́wọ́ lọ síbi kankan ju Ọlọ́run kan yìí lọ. Mo sì rí èrè rẹ̀. Mo ń rọ ìjọ Ọlọ́run, bí ẹnikẹ́ni bá wà tó ń sin Ọlọ́run pẹ̀lú ọkàn méjì, ó tún èrò rẹ̀ pa. Our God is good all the time. I thank the Lord for what He has done in my life, and I pray to the life of all those who are using my life to pray for themselves that they have long life, and God will grant this request in Jesus' name. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo àwọn Afẹ́nifẹ́re, pàtàkì jùlọ àwọn tó ń rìnrìn àjò láti ọ̀nà jíjìn láti wá yẹ wá sí. Ọlọ́run á yẹ yín sí. Ìrìn àjò mi nínú ayé yìí, Ọlọ́run kò kún fún mi. Mo sì láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I am still continuing as long as God give me the strength. Thank you very much.
Adekunle Oyemide Makama Tego Osu the third, the Olowu of Kuda Kingdom. Kábíyèsí o. Ministers of God present, esteemed government officials, beloved members of Calvary Baptist Church, Araromi, friends and family from across the globe, our cherished in-laws, uncles and aunties, great people of Oyo Alaafin and Awe, distinguished guests from far and near, dear families and friends. I stand before you today deeply honored, not only as the firstborn of the remarkable man, but as a grateful witness of the grace of God upon his life. Today, we gather not just to celebrate a birthday, but to mark a remarkable milestone: 85 years of life, service, impact, and unwavering faith. Daddy, thank you for being a beacon of strength to us, love, and consistency. Thank you for raising us up in truth and grace, and for showing us what it means to walk in purpose and godliness. We appreciate you, Daddy. Thank you very much. To our mother, Mommy, we so much appreciate you. Ọmọ wọn ní ilé Àṣàtẹ̀ Èkó, Ọ̀yọ́. A big thank you to you, Mommy, the matriarch of Ajitafa family, a mother in a million, a prayer warrior. Thank you for standing firm and being a rock to our dad through all the thick and thin. You are truly a mother in a million. Your steadfast love, your tireless prayers, and your gentle strength have built the home of peace, faith, and unity. You have been his unwavering partner, his shield in storms, and the soft voice of wisdom in our lives. We honor and cherish you deeply, Mommy. Thank you very much. To all our guests, every family members, friends and well-wishers who has honored our Father today, we call and we send our prayers to you. Many have sent their gifts, many have prayed for us.
Tí Olúwa fi fún un. Oore ọ̀fẹ́ tá a rí gbà ní ọjọ́ òní, ó jọ wá lójú lọ́pọ̀lọpọ̀, nítorí pé tá a bá wo wájú wa, tá a bá wo ẹ̀yìn wa, tá a wo apá ọ̀tún, tá a wo apá òsì, a máa rí wípé ògo ni fún Olúwa lókè ọ̀run. The Lord has been very faithful to us and return all the glory to Him. A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tí a fi ìwé pè tẹ́ wá. Àwọn kan mìíràn sì wà tó yẹ pé àti ẹ̀fìwé pè wọ́n gbọ́, wọ́n dẹ̀ wá. Àwọn Yorùbá ló máa ń sọ wípé èèyàn kì í mọ̀ ọ́n gún kéèyàn mọ̀ ọ́n tẹ̀, kí iye ewùrà kó má lè kókó. Báyìí o, ẹ má bínú o. A dúpẹ́ wípé ẹ̀ tí ẹ̀ wò pé kí ló ń ṣe àwọn ọmọ yìí tí wọ́n pè mí. Ṣùgbọ́n ẹ fi ìfẹ́ gbà wá, ẹ dẹ̀ tún yọjú, ẹ tún gbàdúrà fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbàdúrà pé nǹkan ayọ̀ kò ní tán nílé gbogbo wa o. A dúpẹ́ tí Olúwa fún bàbá wa ní àǹfààní láti ṣe ayẹyẹ ọdún 95 ní ayọ̀ àtàláfíà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dípò fún wọn ní àlàáfíà. Mo máa ń sọ tí máa ń ṣe testimony ní church pé, ah, bàbá yóò dà wá láàmú, kò dẹ̀ dà wá láàmú tòótọ́, nítorí pé ànáwó hospital, ànáwó ìnira lórí ẹ̀. He's been a very faithful father and he's been a very loving man. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa fún wọn ní àlàáfíà, ó dẹ̀ jẹ́ kí wọ́n rí ọjọ́. Mo dúpẹ́ lọ́wọ́ àfa ìjọ Reverend Ìdòwú àti mọ́mì, ẹ ṣeun gan o. Ìgbà tí mo pè wọ́n tí mo ní a fẹ́ ṣe nǹkan báyìí fún daddy, inú wọn dùn, wọ́n dẹ̀ ṣe àdúrà fún wa. Mo wá gbàdúrà fẹ́yìn náà wípé nǹkan ayọ̀ kò ní tán nínú ilé yín. Ẹ̀yin náà máa dàgbà, ẹ máa dògbó, ẹ máa fi èrìgì jóbi, ẹ máa fi ọwọ́ pa ewu lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìjọ Ọlọ́run Calvary, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn ọmọ bàbá ò sí lé, ṣùgbọ́n ní gbogbo ìgbà náà máa ń ròyìn gbogbo nǹkan tí gbogbo yín máa ń ṣe ní kọ̀ọ̀kan èjèèjì. Tí n bá ní kí n máa dárúkọ, máa ṣe àwọn míì torí mi ní rántí orúkọ tán. Ibi tí ojú wa ò tó, àmọ́ pé ojú Ọlọ́run tó. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú ìtọ́jú bàbá wa o, ẹ ṣé, ẹ kú ìtọ́jú màmá wa o. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ lóore. Olúwa bùkún fẹ́yìn náà, ẹ̀yin náà máa dàgbà, ẹ dògbò, ẹ ní ṣàìsàn, ẹ ní rí nǹkan gbé sọnù. Ni wọ́n ti gba ipò àkọ́bí lọ́wọ́ mi, wọ́n láwọn àkọ́bí wọn, pé mi ò kì í ṣàkọ́bí wọn. Ìgbà tí mo jiyàn títí tí mo rí pé mi ò rí ọgbọ́n dá sí, mo yá fún wọn, ẹ máa ṣàkọ́bí, kémi máa ṣe ìkejì, kò sí wàhálà ńbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ladies of substance, I appreciate you.
Bẹ́ẹ̀ ni kó rí, ògo ní forúkọ yín lókè ọ̀run, ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Ǹjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, àti ìdàpọ̀ mímọ́ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó wà pẹ̀lú wa láti wákàtí lọ àti títí láéláé.
Oh, e dey happen, e dey go. Deacon Joseph, 85, we celebrate too. Ademola Adeleke dey bring the vibe. Ajisebi Oyo dey the Lumatech believe. Today na special day, we gather round. Deacon Joseph Okediran, your crown dey shine. 85 years, Baba still dey strong. Wisdom like river, your life be our song. From the streets of Oyo to the world so wide, your legacy dey spark, e dey lift our pride. Ajisebi Oyo radio dey blast am loud. Lumatech Media, we dey make you proud. Happy birthday, Deacon Joseph. Oya celebrate too. 85 years you dey glow, glow, Baba glow. Ademola Adeleke bring the love, oh, we dey dance,
We are celebrating Pa Okediran 86th birthday. And you know, it's very rare. It's the grace of Almighty that is very rare. Especially if you look at the lifespan now. United Nations put it at average 50. For somebody to attain 86, it was celebration. That's what sons and daughters-in-laws have gathered to do for him. Conscious of the fact that everybody, including the clergies, have been saying.
Deacon Joseph, you be star, you dey show, show, show.
Ajisebi Oyo, Lumatech we vibe. 85 years, Baba, you still alive. From the morning sun to the evening breeze, Deacon Joseph, your grace dey put us at ease. Man of faith, you dey lead with love. Blessings pour on you from the heavens above. Dr. Ademola Adeleke sponsor this jam. You say, Baba, you be the real OG man. Lumatech Media, we dey set the pace. Ajisebi Oyo Radio, na your base. Happy birthday, Deacon Joseph. Oya celebrate too. 85 years you dey glow, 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 Baba glow. Ademola Adeleke bring the love, oh. We dey dance, we dey sing, make the joy overflow, yeah. Move your body, let's go. Deacon Joseph, you be star, you dey show, show, show. Ajisebi Oyo, Lumatech we vibe. 85 years, Baba, you still alive. From the morning sun to the evening breeze, Deacon Joseph, your grace dey put us at ease. Man of faith, you dey lead with love. Blessings pour on you from the heavens above. Dr. Ademola Adeleke sponsor this jam. You say, Baba, you be the real OG man. Lumatech Media, we dey set the pace. Ajisebi Oyo Radio, na your base. Oya visit www.lumatech.com. Ajisebi Oyo Radio, we dey carry am come. From the heart of Oyo, we dey spread the sound. Deacon Joseph, your name go dey ring around. 85 na milestone, na big deal. Your life be like fire, you dey burn real. Happy birthday, Deacon Joseph. We celebrate o. Ademola Adeleke, him love dey promote o. Ajisebi Oyo Radio, Lumatech combine. 85 years, Baba, you.
A ní jìyà lọ́wọ́ ọmọ. Ìyàtọ̀ wà láàrin méjèèjì, ẹ wò dáadáa kẹ́ tó ṣàfihàn. Òbí jìyà lórí ọmọ, kò tún gbọdọ̀ jìyà lọ́wọ́ ọmọ. Àwọn tó bá lọ́rùn jìnnà wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa. Sójà fún ẹja tó fi yẹn lẹ̀. Síbẹ̀síbẹ̀, mo rí pé púpọ̀ nínú àwọn táwa ń bí àgbà ìwé tá a ṣe gbogbo ẹ̀ gbà yẹn, ayé ìgbà tẹ wà public school náà ni èèyàn mélòó ló ń lọ private láyé ìgbà yẹn? Láyé ìgbà tá à ń sọ yìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní public school. Ẹ jẹ́ sáré náà wa létí náà ṣẹ́jú kan kí n tó pe bàbá the celebrant kan tó máa jóbọ̀ nínú gbọ̀ngàn ń bí. Nígbà tá a wà ní public school ńgbà yẹn, ṣe ìgbàgbé, ṣe rántí aláwọ̀ orin tá a máa ń kọ́ ńgbà yẹn tẹ́ ẹ bá ti ń gbọ́ "Wherever you go, wherever you be, do not say yes when you mean."
Ǹjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ mímọ́ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó wà pẹ̀lú wa láti wákàtí lọ àti títí láéláé.
Oh, e dey happen, e dey go. Deacon Joseph, 85, we celebrate too. Ademola Adeleke dey bring the vibe. Ajisebi Oyo Radio, Lumatech we lead. Today na special day, we gather round. Deacon Joseph Okediran, your crown dey shine. 85 years, Baba still dey strong. Wisdom like river, your life be our song. From the streets of Oyo to the world so wide, your legacy dey spark, e dey lift our pride. Ajisebi Oyo Radio dey blast am loud. Lumatech Media, we dey make you proud. Happy birthday, Deacon Joseph. Oya celebrate too. 85 years you dey glow, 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 Baba glow. Ademola Adeleke bring the love, oh, we dey dance,
We are celebrating Pa Okediran 86th birthday. And you know, it's very rare. It's the grace of Almighty that is very rare. Especially if you look at the lifespan now. United Nations put it at average 50. For somebody to attain 86, it was celebration. That's what sons and daughters-in-laws have gathered to do for him. Conscious of the fact that everybody, including the clergies, have been saying.
Deacon Joseph, you be star, you dey show, show, show. Ajisebi Oyo, Lumatech we vibe. 85 years, Baba, you still alive. From the morning sun to the evening breeze, Deacon Joseph, your grace dey put us at ease. Man of faith, you dey lead with love. Blessings pour on you from the heavens above. Dr. Ademola Adeleke sponsor this jam. You say, Baba, you be the real OG man. Lumatech Media, we dey set the pace. Ajisebi Oyo Radio, na your base. Happy birthday, Deacon Joseph. Oya celebrate too. 85 years you dey glow, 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 Baba glow. Ademola Adeleke bring the love, oh. We dey dance, we dey sing, make the joy overflow, yeah. Move your body, let's go. Deacon Joseph, you be star, you dey show, show, show. Ajisebi Oyo, Lumatech we vibe. 85 years, Baba, you still alive. From the morning sun to the evening breeze, Deacon Joseph, your grace dey put us at ease. Man of faith, you Dey lead with love, blessings pour on you from the heavens above. Dr. Ademola Adeleke sponsor this jam. He say, "Baba, you be the real OG man." Lumatech Media, we dey set the pace. Ajisebi Oyo Radio, na your base. Oya visit www.lumotech.com. Ajisebi Oyo Radio, we dey carry am come. From the hearts of Oyo, we dey spread the sound. Deacon Joseph, your name go dey ring around. 85 na milestone, na big deal. Your life be like fire, you dey burn real. Happy birthday, Deacon Joseph. We celebrate o. Ademola Adeleke, him love dey promote o. Ajisebi Oyo Radio, Lumotech combine. 85 years, Baba, you too.
A ní jìyà lọ́wọ́ ọmọ. Ìyàtọ̀ wà láàrin méjèèjì, ẹ wò dáadáa kẹ́ tó ṣàfihàn. Òbí jìyà lórí ọmọ, kò tún gbọdọ̀ jìyà lọ́wọ́ ọmọ. Àwọn tó bá lọ́rùn jìnnà wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa. So therefore, ẹja tó fi yẹn lẹ̀. Síbẹ̀síbẹ̀, mo rí pé púpọ̀ àwọn táwọn ń bí àgbà ẹ̀wé tá a ṣe gbogbo ẹ̀ gbà yẹn, ayé ìgbà tẹ wà public school náà ni, èèyàn mélòó ló ń lọ private láyé ìgbà yẹn? Láyé ìgbà tá à ń sọ yìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní public school. Ẹ jẹ́ sáré náà wá létí náà ṣẹ́jú kan kí n tó pe bàbá the celebrant kan tó máa jóbọ̀ nínú gbọ̀ngàn ń bí. Nígbà tá a wà ní public school ńgbà yẹn, ṣe ìgbàgbé, ṣe rántí aláwọ̀ orin tá a máa ń kọ́ ńgbà yẹn tẹ́ ẹ bá ti ń gbọ́, "Wherever you go, wherever you be, do not say yes when you mean." Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé. Tó bá jẹ́ pé ọjọ́ Monday ní alórí tá a máa ń kọ́ nígbà tá a wà public school nígbà yẹn, tẹ́ ẹ bá gbàgbé sàmà. Ayé ìgbà yẹn tẹ́ bá ti ń gbọ́ "Iṣẹ́ bẹ̀rẹ̀ lóní Monday, ẹ jẹ́ ká mú ẹ ṣe ẹkú àgbàgbé jàre àgbàdúrà." Ló ẹ ṣe gan ni, thank you very much. Àwọn tó lọ sí public school tó yẹ pé láyé ìgbà yẹn primary school lọ́wọ́, àwọn máa ń tó oúnjẹ sójú window ńgbà yẹn ni wọ́n lórí tó máa ń kọ fún oúnjẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ bá ti ń gbọ́ "Wá bá wa jẹun Olúwa, orúkọ rẹ̀ wá bú sí oúnjẹ ká lè bá ọ jẹ́." Ẹ pàtẹ́wọ́ fúnra yẹn, try gan. Tábà lọ lé ìwúra máa ń kọ, tábà lọ lé sà. Kọ́ máa ṣe jẹ́ kí ẹyẹ èṣù. Ẹ̀dá pàtẹ́wọ́ fúnra wa dáadáa. Ẹ ṣé mummy, ẹ ṣé daddy, ẹ ṣé. Ṣẹ́yìn láyé ìgbà yẹn, kò sí nǹkan tó ń pè ní A for apple, B for baby. Kí la máa ń kà gbà yẹn? Ajá bí bàtà dídòjé ejò. Wọ́n máa há, ẹ máa wó mi sọ pé máa há. Ayé ìgbà tí mo ń sọ yìí, àwọn ọmọ tó bá lọ sí private school nìkan ló máa ń ka poem lórí òyìnbó. Àwa tá a lọ public school náà máa ń ka poem bọ̀ kí sóde òyìnbó. Ayé ìgbà yẹn la máa ń ṣe ẹṣẹ bẹ́ẹ̀. Ẹṣẹ àrántí àwọn poem wọn gbà yẹn. A day times a day, Rẹ̀mí kò ní ṣẹ́gun eléré. Aeroplane tó ń lọ. Ẹ try, ẹ try. Àwọn tó lọ sí private school láyé ìgbà yẹn, àwọn ló máa ń ka "Twinkle Twinkle Little Stars". Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú yẹn. Yes, apá bí ibikíbi tí bàbá celebrant bá wà kó máa gbọ́.
Ẹ̀bẹ̀rẹ̀ pé inú àwọn mẹ́ta ló tójú. Ta ló tójú, daddy àti mummy?
Ṣùgbọ́n Ọlọ́run tó fún wa láǹfààní ó wà lórí ètò. Ẹ káàbọ̀ o, kábíyèsí. Mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn bàbá mi, àwọn bàbá mi nínú Olúwa. Reverend Father wa, bàbá mi nínú Olúwa, Reverend Father Falade, káàbọ̀ sí orí ètò yìí. Tábà ṣe ń yẹ́ bàbá sí, àmì òróró tọ́lọ̀ fún yín, Olúwa máa túbọ̀ mú un lọ sókè sí i. Mo wá tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn pastors wa and mo ṣẹ̀ṣẹ̀ rí kọ́rẹ́ mi gan ṣe ó ṣẹ̀ṣẹ̀ lọ ni Reverend Dr. Akintayo Ṣúlọlá. Aki has been my very good friend from primary school and he has been a wonderful man and a wonderful man of God. Àwọn iṣẹ́ òyìnbó púpọ̀, Yorùbá làwọn máa fi yin Ọlọ́run lógo. Àmì òróró yìí, Olúwa máa bá mi increase ẹ̀ lára wọn. And quickly, I also want to recognize the presence of a lot of my very big brothers, big uncles, àwọn bàbá mi. Mo dẹ̀ tún fẹ́ recognize presence àwọn èèyàn wa nínú òṣèlú. I've got a lot of them from both divides, nítorí pé yàrá kan lọ́yọ́, Ọ̀yọ́ kan ló dẹ̀ wà. Gbogbo wa ilé kan náà láti jọ wá. I want to recognize the presence of my very, very big man. I always call him a top man, top man, always a top man. I call him the encyclopedia of Oyo State Civil Service. His name is Honorable Ayodele Adigun. Thank you very much for coming. Thank you very much for supporting your boy. Thank you very much for supporting your girl. Thank you very much for being there. And his admirable and delectable wife, who has been my àbúrò, has been a very wonderful lady. Madam Yetunde Adigun, I greet you specially, my darling. And mo tún wá fẹ́ bọ́ sí òdì kejì náà, gbogbo àwọn èèyàn mi ní All People's Congress, All Progressives Congress, APC. Mo kí gbogbo yín o, mo dẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín lórúkọ leader wa, torí àwọn náà fi ìwé ránṣẹ́ wípé àwọn wà pẹ̀lú wa in spirit. Distinguished Senator Yunus Akintunde, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọn àtàwọn tó represent wọn níbí. Ẹ ṣeun gan ni o. Gbogbo ẹ̀yin èèyàn mi, I also want to specially recognize loads of my mates, my sister's mates, and my wife's mates, and the Language Rose mates all around. Àwọn àna wa látògbómọ̀ṣọ́, àwọn náà wà níbí. Professor and Mrs. Adétúndé wà níbí. Mo kí yín máa wọ́n wá láti Manchester, United Kingdom. Mo dẹ̀ tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn èèyàn mi tí mo kó tó wá bá wa yẹ tó yẹ wá sí láti Manchester. The Ladies of Substance, àwọn ọ̀rẹ́ ìyàwó mi nìyẹn o. These are wonderful people that have been into a lot of humanitarian services across the whole world. These are professionals in all senses, and they have always been there for us. And mo dúpẹ́ lọ́wọ́ yìí o, ẹ káàbọ̀. Àwọn èèyàn wa, honourable commissioners and co and all around there. Also, alongside with him is Engineer Dr. Adebayo Tijani. Mo wá tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àbúrò mi, èèyàn pàtàkì, ọ̀tọ̀kùlúùlù ni wọ́n. Akọgun Yínká Àfọ̀njá, àwọn ní bàbá àṣàlẹ̀ olórí, the MD Chief Executive of Ace Conglomerates, Ace Supermarkets, Ace Bakery, Ace everything. He has always been there, a wonderful man.
To the call. Ẹ ṣeun o. Mo tún kí ọ̀rẹ́ mi náà. Àjọṣe kékeré ni àjọ ń gbá bọ́ọ̀lù. Dr. Ọláolú Ògúnkúnlé is here with us, and I want to say thank you for coming. Bọ̀dá mi dáadáa, a member of the Board of Trustees Ọ̀yọ́ Aláàfin in diaspora, our superman and solid man, Alhaji and Alhaja Musibau and Khadija Adeoye, Okiyisa o. Wọ́n tẹ̀lé ẹni tó tún tẹ̀lé wọn, àbúrò wọn ni, bọ̀dá mi dáadáa ni wọ́n. Captain Adeoye, àwọn náà wà bí. Ẹ ṣeun, ẹ kú àyẹ́sí gbogbo wa o. Mo tún wá tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo family àwọn Lágbèrò, gbogbo àwọn extended families Lágbèrò, Báyọ̀ àti Ṣèyí, wọ́n dúpẹ́ o. Ẹ ṣe gan-an ni. Bàbá mi ọ̀tún ọ̀fọ̀yọ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn àbúrò mi, àwọn ọmọ bàbá, àwọn ọmọ ọ̀tún ọ̀fọ̀yọ́, Oyèkúnlé òun wà bí. Àwọn ni aláṣẹ Labamba Alliance West African Hotels. Tẹ́ bá ń kọjá lọ lẹ́yìn amúniwáyé, ẹ̀ mọ̀ wípé iṣẹ́ kan ń lọ níbẹ̀ tó ní agbára. Tẹ́ bá dẹ̀ lọ sọ́nà lọ́ra, artificial intelligence farming ó ń ṣiṣẹ́ lọ níbẹ̀ yẹn. And this man is a wonderful man. I just want to say thank you for coming over to support us. And mi ò ní bá wa lásìkò. The ladies of substance have greeted them here. Also too, gbogbo àwọn extended families wa láti Òṣogbo, mo kí yín o. Uncle mi Ṣọlá Jìnàdù, I want to thank you for coming. The Owóadé families, àwọn extended families wa nìyẹn. Àwọn àbúrò mi, ẹ ṣeun o látẹ̀kọ́, mo dúpẹ́ o. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ẹ̀yin àwọn èèyàn wa láti ilé Ajítafà ní Awẹ́ pátápátá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o. Ẹ ṣeun o, ẹ kú fọmọnìyàn ṣe o. Ẹ lórúkọ bàbá, àwọn ni bàbá baálé nísìnyí, àwọn ni wọ́n gba ipò bàbá baálé ní ilé Ajítafà, àwọn náà ṣe 85 lónìí. Mo kí gbogbo wa o. And ilé Aṣàtẹ̀bó ní ìsàlẹ̀ Ọ̀yọ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o. Gbogbo wa pátápátá, àjọṣe wa ò ní bàjẹ́ o. And all our extended friends, my very good friends from Ibadan and Lagos. I've got another solid man from my very good friend from Ibadan is also here. Mr. Olakunle Akinola Brown is also here. I want to say thank you for supporting us. And the members of Oyo Soccer Legends are also here. They are one of the beneficiaries of Baba with Real Pure Water. He has always been one of their supporters, and they are always there to support Baba. Oyo Legends led by Mr. Dayo Ojo, thank you very much, and Engineer Demola Geshide, thank you very much. Màá sign out by saying that gbogbo àwọn èèyàn wa, ẹ̀yin daddies mi, mo meet Mr. Shina Ijadola is here, a very good friend, and gbogbo àwọn ọjọ́ awo families, mo dúpẹ́ o látọ̀dọ̀ àǹtí mi Fúnláyọ̀ ọjọ́ awo, gbogbo àwọn all other families from the Oroto family, ẹ ṣé o, mo dúpẹ́ o. God bless you. Our very good the families from Shaki, they are also here. They are also here, and we also want to say that ẹ ṣeun gan-an ni o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ẹ gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó mi tó wà níbí náà, àwọn ọ̀rẹ́ Olúwaṣèyí, ẹ ṣeun o, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn ọ̀rẹ́ Ìbùkún, àwọn ọ̀rẹ́ Máyọ̀kún, gbogbo wọn tó wà bí, Ẹ ṣé gan ni o. God bless you for coming. God bless you for supporting Daddy. Gbogbo tá ẹ̀ ṣe àṣeélẹ̀ náà ni wọ́n pè ní àbọ̀ wá bá. And I want to quickly go to Ibadan. Our church members from the Holy Family Catholic Church. Yeah. Yeah. The Holy Family Catholic Church, they are also here. Auntie Ladun, she's here. I want to say thank you. Mr. Laniyan is here. And my brother too, who is also from Ajita family, Ile Ajita, Mr. and Mrs. Alabi, ẹ ṣeun gan ni o. And finally, I want to introduce the celebrants to us, formally and officially. The celebrant and his admirable and wonderful wife, our mother, the matriarch of the whole Ajitafa family, the patriarch of the whole Ajitafa family. Please, ladies and gentlemen, please, I want us to stand up to welcome. I know you are eating. I just want to stand up to welcome Baba Joseph Olutayo Okediran. Thank you very much. Thank you very much. And Mama Ruth Olatundun Okediran. Thank you very much. Ademola Adeleke, I'm a dentist from United Kingdom, and by birth, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́dẹ̀, ọmọ kábíyèsí, ọmọ Bísí Lólú, ọmọ Ìgùn Àlù ní ọmọ Oyè Ọkà, ìyẹn ògbọ́kà rẹ̀, ìyẹn abara funfun, àmàlà abara pàìpàì, ọmọ ọba alówólódù bí ìyèrè, èmi nìyẹn o. And my admirable wife, Barrister Dr. Olúwabùnmi Adeleke, ẹ ṣeun gan ni o, mo dúpẹ́ o. I sign out.
Thank you. Ẹ bá fún wọn láti wọlé ẹ̀kọ́ sí i.
Ọba bá lélẹ̀ kábíyèsí. Ọba bá lọ́dọ̀. Òyìnbó máa ló kọ́ làjú wọn kó wà láṣà. Ọba bá lélẹ̀. Ọba bá lọ́dọ̀. Ẹ̀ka igbákejì lọ́ba. Ọba náà ká bá máa fẹsẹ̀ ní kọ̀ọ̀kan kábíyèsí. Ọba bá lélẹ̀. Kábíyèsí. Òyìnbó máa ló kọ̀ làjú wọn kó wà láṣà. Ẹ̀rí òyìnbó máa ló kọ̀ làjú wọn kó wà láṣà. Ọba máa kábà adé ọba. Adé ọba. Ìlẹ̀kẹ̀ ọba. Ìlẹ̀kẹ̀ ọba. Kábíyèsí. Ọba ọba tọba ní í ṣe o. Àìkórí adéjà kó tún bomi òwe. Ọba kábíyèsí bákáwá. Ọba dọ́kítà mi, Adékúnlé Èlúdè tẹ́wọ́ gbèsè kẹta. Ẹ̀rí
Tọ́ba ní í ṣe o, àìkórí adéjà kó tún pè ní.
Torí kábíyèsí. Ẹ má má kọ́ṣọ́ o. Ọba kábíyèsí. GCON gbogbo Naija. His Royal Majesty. Ọba Dr. Abida Adékúnlé Oyèlúdè bákáwá tẹ́wọ́ gbèsè kẹta.
Àjà lọ́jọ́ sí. Ẹ má pẹ́ kó ṣe o. Ẹ má pẹ́ kó ṣe o. Nítorí kábíyèsí. Ọba bá bọ́bá. Ẹ má pẹ́ kó ṣe o. Kábíyèsí. A ò ní ṣòkú. A ò ní ṣòfò. A ò ní fọwọ́ wà gbọ́wọ́ bí ẹ̀ṣọ́. Ó yá torí kábíyèsí. Ẹni wọn pété gbọdọ̀ kan lọ́wọ́ ìdílé wípé
Tó pẹ̀lẹ́ sí.
Ọba tó àmì mi ọmọ Adékúnlé jísọ ẹ àwọn bàbá dídá àwọn bùrọ̀dá lónìí tèmi o kábíyèsí koríko dìde.
Èrò wa dìde.
Kábíyèsí koríko dìde.
Èrò wa dìde.
Ọba bàbá dìde ó wá parí olówùkúta kábíyèsí ọba. Ẹ bá tọ́jú ìṣòro majesty ọba Kazeem Adio. Orí oyè gbogbo oníjàjẹ́ kì í tán. Kábíyèsí Adébọ́lá sọ wá òye. Ẹ̀yin máa ṣoríire lọ́sùn State. Ọmọ Adélékè sọ yíyí òye. Kábíyèsí olókùnrin. Ẹ tọ́jú kábíyèsí. Kábíyèsí ọmọ olókùnrin. Adémọ́lá mi ọmọ Adélékè. Ẹ̀sẹ̀kìtì lọ́dọ̀ Ọ̀ṣun. Ẹ̀rí kábíyèsí ọba aláyàrá. Ọba aláyà lọ́sàn-án mi. Ẹ̀ẹ́dẹ̀ ní báwọn kú òrèrè bàbá. Ọmọ aláyà bàbá mi lọ. Kábíyèsí bínú bínú yàrá máa bínú. Kábíyèsí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọba pẹ̀lẹ́. Bínú bínú sá. Kábíyèsí aláyà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kábíyèsí bínú gbẹ́wúrẹ́. Kí ló wá fún lówó ẹ̀ṣẹ̀? Ẹ wò tàgùn tó bínú. Kí ló wá fún lówó ẹ̀ṣẹ̀? Ẹ wò kábíyèsí mi ọba bákábárẹ̀. Oyè lùdì bàbá mi pàtàkì. Ẹ̀ẹ́dẹ̀ ní báwọn kúrò wèrè wo. Ẹ̀rí kábíyèsí ló bọ̀ lọ́nà yìí. Ọba Adékúnlé bàbá lọ́lá mi bàbá. Èmi kò rí alẹ́ kò rí abẹ́sà lóko. Ẹbí kábíyèsí kó bá ròde bóyá àdé ọba.
Adé ọba.
Ìlẹ̀kẹ̀ ọba.
Ìlẹ̀kẹ̀ ọba. Ọ̀pá ọba tọ́ba ní í ṣe o. Àìborí Adẹ́jà ó tún gbé ní òwe. Adé ọba, adé ọba. Ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba.
Kábíyèsí.
Ọ̀pá ọba tọ́ba ní í ṣe o. Àìborí Adẹ́jà ó tún gbé ọba. Ọba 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 ọba. Ọba ọba ọba.
Ilẹ̀ ọba tó lọ.
Ọba ọba ọba.
Ẹ̀rọ ẹni bá fojú lọ́ba. Ẹni bá fojú lọ́ba. Bẹ́ẹ̀ kò fojú lọ́ba. Ẹni bá fojú lọ́ba. Bẹ́ẹ̀ kò ní ọ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ mo ṣe é. Ọkọ alájà mi o láti United Kingdom, ẹbí alájà mi ayáde oyè. Mọ́mí ẹ sì lọ báyìí ju ọlọ́run wa ń yọ lára yìí ọlọ́lá ní ìmọ̀ mi ọmọ wọn lókè Ìbàdàn òkè Ìbàdàn.
Orí balẹ̀ orí adé. Kábíyèsí ọba bákàmá. Ẹni wọ́n pèsè pé lọ́kọ́dọ̀ wẹ̀ délẹ̀ wípé èlò tún pèlè sí. Kábíyèsí ọba bákàmá. Owó tẹ́lẹ̀. Orí balẹ̀ orí adé bákàmá. Ẹni ní kábíyèsí ọba bákàmá. Láwù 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 láwù. Ọba bákàmá gbogbo ìbalẹ̀ orí adé. Ọlọ́lá kò bá rò dé o. Best smart mi ṣe gbọ́ bí mo ṣe wí lẹ́nìí. Àwọn tẹ̀kọ́ gbàdúrà rè best smart. Ẹ̀kí tó bọ̀ yìí, ọlọ́lá ni wọ́n pe bàbá. Ó ti dára kò dára máa bá lọ́dọ́ kan má fi sọ̀rọ̀ ẹ bàbá.
Àmín.
Best smart, ọlọ́lá lè wọ́n bá bàbá má fi sọ̀rọ̀ ẹ o. Bàbí best smart ẹ tọ́jú jẹ́ bọ́ọ̀yì. Fọ́kọ̀sì kọ́ gbogbo ìṣẹ̀dá kí ló ti tà yìí àwọn tèkó.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí,
Bálábálá kan àwọn tèkó bẹ́ẹ̀ bí ra o. Balẹ̀ léwùgà ní gbogbo Ṣàgámù. Response ló wà òde o bàbá. Response ló wà òde o bàbá. Best smart, best man, best man, ọ̀bàròde bàbá. Báàmí best smart rèrè ló ń bọ̀ lọ́nà yìí. Ọlọ́lá bàbá mi ni ẹ̀kí best smart. Àwọn tèkó fẹ́ nílà yìí best smart. Níní owó best smart ṣe bí kádàrá ni. Àìní owó rẹ̀ bàbá ìjẹyọ. Best smart bàbá. Best smart bàbá. Best smart bàbá. Best smart bàbá. Bàròdé bàbá. Best smart bàbá. Bàbá mi pàtàkì. Best smart bàbá. Bàròdé best smart. Best smart bàbá. Bàbá mi hùn lẹ́ o. Best smart bàbá. Orí ẹlẹ́gbọ̀n ó yí o. Best smart bàbá. Orí ẹlẹ́gbọ̀n ó dàrú. Best smart bàbá. Best smart bàbá. Ṣòfòrò mi o. Best smart bàbá. Bàròdé ẹni orí.
Travel you dey go. Deacon Joseph 85, you celebrate oh. Ademola Adeleke, they bring the vibe. I just be on your radio, Lumotech we live. Today na special day, we gather round. Deacon Joseph Okediran, your crown dey shine. 85 years, Baba still dey strong. Wisdom like river, your life be our song. From the streets of Oyo to the world so wide, your legacy dey spark, e dey lift our pride. I just say be on your radio, dey blast am loud. Lumotech Media, we dey make you happy birthday, Deacon Joseph. Oh yeah, celebrate. 85 years you dey grow. Yo, Baba, yo. Ademola Adeleke bring the love, oh, oh. We dey dance, we dey sing, make the joy overflow. Oh yeah, move your body, let's go. Oh, oh, oh. Deacon Joseph, you be star, you dey show, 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 show. I just say be on your Lumotech we vibe. 85 years, my body still alive. From the morning sun to the evening breeze, Deacon Joseph, your grace, they put us at ease. Man of faith, you the lead with love. Blessings pour you from the heavens above. Dr. Ademola Adeleke sponsor this jam. Him say, Baba, you be the real OG man. Lumotech Media, we dey set the pace. I just say, be on your radio, now your base. Happy birthday, Deacon Joseph. Oh, yeah, celebrate. 85 years you dey grow.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.